Fún iṣẹ́ ìyanu wọ Jésù. Lord, we thank you, we glorify you. Ọlọ́run, a yìn ọ́ fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run, a gbé ọ ga fún ìdáwọ́lé rẹ nínú ayé wa. Ẹnu Ísírẹ́lì, a yìn ọ́ fọwọ́ ògo Ọlọ́run. We thank you, Lord, for the hand of your victory in our life. We thank you, Lord. A gbé ọ ga, a yìn ọ́ lógo. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọ́. Wọ́n tó pọ̀ nípa tágbára, gbọ́pẹ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, gbọ́pẹ́. Olúwa, gbà yìí. Wọ́n la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n la fi bá ẹni máa ń sọ pé Olúwa gbà yìí. Ìwọ dìde. Olúwa dìde. Náwó ògo jáde, náwó ẹwà jáde, okun rẹ jáde. Járí ọ bàbá. Járí ọnú agbára rẹ. Járí ọsẹ. Járí ọ. Ẹni máa Ísírẹ́lì, járí ọ. Náwó ìṣẹ́gun rẹ jáde. Náwó ògo rẹ jáde. Náwó ẹwà rẹ jáde. Olúwa, járí ọ. Bàbá, ṣe ìyanu ńlá. Náwó agbára. Náwó ògo. Nínú àbílẹ̀ yìí, Olúwa, ẹ̀mí máa ṣiṣẹ́. Ìwọ ló níṣẹ́ gẹ́gẹ́. Ẹ̀mí mímọ́ ló níṣẹ́. Ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́. Ṣiṣẹ́ ló God. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Mú ọ̀rọ̀ rẹ ṣẹ. Wòsàn, tú sílẹ̀. Jẹ́ kí gbogbo èèyàn tó mú sókè sí ọ jọ́ra àánú lágbà. Let there be mercy, O God. Jẹ́ kí àánú fọhùn jáde. Jẹ́ kí àánú ńlá fọhùn jáde ní ayé àwọn èèyàn yìí. Olúwa, jẹ́ kí àánú ńlá fọhùn jáde. Let your mercy speak, O God. Let your very mercy reign. Àánú ìwọ Ọlọ́run kó farahàn. Kójú má ṣe tì wọ́n o. Bú jáde, bàbá. Wọn wá agbára. A ó sì gbé ọ ga. A ó sì yàn lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Àmín. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's begin to glorify the Lord. Let's begin to appreciate the one that is worthy to receive all the glory. Ẹ ká gbé ẹni tó pọ̀ nípa tá agbára ìga. Let's give that honor to whom is due to receive it. Ẹ ká fún ẹni tó ní gbogbo agbára láti gba gbogbo ògo yìí lọ́wọ́. Let's appreciate Jehovah God for what he's doing in our life. Ẹ ká yin Ọlọ́run fún ohun tó ń ṣe nínú ayé wa, fún ohun tó ń ṣe nínú ọ̀nà wa, fún ohun tó ń ṣe nínú ẹbí wa. Ẹ ká gbóhùn wa sókè yìí sí ẹni mọ́ Ísírẹ́lì. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Thank him for the grace of him. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ nínú ayé rẹ̀ ni. Let's thank him for the love of God. Ẹ ká gbéga fún ìfẹ́ rẹ̀ sẹ́. Let's thank him for the grace of his mercy. Ẹ ká yìn ín fún àánú ńlá rẹ̀ nínú ayé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká yìn ín fún ohun tó ti pinnu láti ṣe. For what he has planned to do for us. Fún ohun tó ti pinnu tí ó ṣe. For what he has planned to do in our life. Fún ohun tó ti pinnu tó dáwọ́lé. For what he has determined to do in the life of everyone. Ẹ ká gbéga fún iṣẹ́ ìyanu rẹ̀, èyí tí ó di mímọ̀ nínú ayé rẹ̀. Lift your voice, bless him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Olúwa, ó ṣeun oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Let's bless him for daily blessings. Let's thank him for daily blessings over our life. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo ní ọ̀nà wa gbogbo. Somebody thank him for daily blessings. Ẹ ká dúpẹ́ fún ojoojúmọ́, ìgbà gbogbo èyí tí Ọlọ́run ṣe fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ojoojúmọ́, oore ìgbà gbogbo, the daily blessings in our life. Let's lift our voice and appreciate him for what he will going to do. Ẹ ká gbé Ọlọ́run ga. That every yoke will break. Gbogbo ìdè yóò já. That the mercy of God will speak over our life. Pé àánú Ọlọ́run yóò fọhùn fún wa sẹ́. Somebody appreciate him. Ẹ ká gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ yìí.
Lift your voice in honor to him. Ẹ ká gbéga fún ìyìn lógo fún. Lift your voice in praise to the Lord. Ẹ ká yìn fún iṣẹ́ rẹ̀. Thank him for everything. Gbéga fún ohun gbogbo. Thank him for his life in your life. Ẹ ká dúpẹ́ fún ayé rẹ̀ nínú ayé wa. Lift your voice, give that honor to him. Give that honor to the Lord. Give that praise to the Lord. Appreciate him. Say, Lord, we give you praise. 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 Lord, we honor you. Lord, we praise you. Lord, we honor you. Just honor him. Give a praise to the King. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Lord, you are worthy. O ṣé bàbá fún ìfarahàn agbára rẹ̀. O ṣé bàbá fún ọ̀nà àbáyọ ńlá tí ó là fún ayé wa. O ṣé bàbá fún ohun ògo tí ó ṣẹlẹ̀. O ṣé bàbá fún ohun ọ̀tun tá ò rí gbà. O ṣé bàbá fọwọ́ agbára ńlá èyí tí ó fi kó wa yọnú ayé. O ṣé bàbá. Somebody thank him for what God is going to do in your life. Èyí tí ó ṣe inú ayé rẹ, èyí tó ṣe inú ọ̀nà rẹ gbogbo. Thank you, Lord. Thank you, Lord. Olúwa ṣeun o. Olúwa ṣeun o. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Somebody begin to thank him. Èèyàn kan kó yin Ọlọ́run yìí. Kó yìn nípa agbára rẹ̀, kó yìn nípa ògo rẹ̀. Thank you, Lord Jesus. Olúwa gbéga, Olúwa gbé ọ̀gá, Olúwa gbé ọ̀gá, Olúwa gbé ọ̀gá, Olúwa yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì á yìn ọ́. Ah, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì á yìn ọ́. Ọlọ́run á gbé ọ̀gá. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we praise you. Lord, we honor you. Jesus, we honor you. Thank you, Father. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Thank you, Lord Jesus. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. A yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Ó yá dúpẹ́ sá. Yìn ọ́ ọba mímọ́. A yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Àwa yìn ọ́ bàbá o. A yìn ọ́ ọba mímọ́. Yìn ọ́ olóore wa. A yìn ọ́ olùgbàlà. Àwa yìn ọ́ o. Dúpẹ́. A yìn ọ́ olùgbàlà. Ọba tó ṣàgbára wa. Is the place of our strength. Lord is our refuge. Jésù ṣó. Thank him. Thank him. Thank him. Thank him. Thank him. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Omi tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù ọwọ́ rẹ̀ dà.
Rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Ẹ bá mi pè lórúkọ Jésù. Èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá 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 ńlá. Òyìgì igi igi kábíyọ̀sí. Tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Tó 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 ìbà rẹ. Tó tó ìbà rẹ. Òyìgì igi Ọlọ́run kìkì agbára o. Tó tó o, ó yá sọ fún Jésù ìbà rẹ. Bàbá mi máa o tó tó kábíyèsí mi ìbà rẹ. Tó tó ìbà rẹ. Òyìgì igi Ọlọ́run kìkì agbára o. Tó tó ìbà rẹ. Ó yá dúpẹ́ Olódùmarè bàbá alágbára gíga o, Olódùmarè bàbá mi. Asọ̀rọ̀máyẹ̀ Ọlọ́run ńlá. Abániṣe òde ọ̀run bàbá mi o. Jésù Olódùmarè gbogbo àgbáyé. Ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tọwọ́ rẹ̀ ò kú. Ẹ̀ǹtẹ̀tì rẹ̀ kò wúwo sá. Ó ń gbọ́ àrá, ó ń gbọ́ àrá, ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà. Ó yá, ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà wa. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà mi. Jésù olùràpadà ó ń gbọ́ àdúrà. Dúpẹ́ Ọlọ́run ọba tó ń gbọ́ àdúrà. That's our God that answers prayers. Ọba tí ń dáhùn àdúrà. Ọba tó ń gbọ́ àdúrà wọn tiẹ̀. That's our God that will do great things in your life today. Ọba tó ń gbọ́ àdúrà tí ó fi ìyanu àánú ayé rẹ lónìí. Let's lift our voice and begin to appreciate him. Ẹ ká gbéga fún iṣẹ́ rẹ̀ nú ayé wa lónìí. Let's exalt him for his grace of his power. Ẹ ká dúpẹ́ fún ògo àánú rẹ̀ nú ayé wa. Let's thank him that he is going to break every yoke. Yóò já gbogbo èdè lónìí. Let's thank him that he will manifest his glory. Yóò fi ọwọ́ ògo rẹ̀ hàn. Let's thank him that he is going to do a new thing today. Ẹ ká dúpẹ́ pé yóò ṣe ohun ọ̀tun ní òní nínú ayé rẹ̀. That is going to do something. Èyí tí ó ṣe ohun tuntun nínú ayé rẹ lónìí. That all eyes will see. Tí gbogbo ojú ó rí nínú ayé rẹ ní. Thank him for the word of God. Ẹ ká dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀. Thank him for the love of God. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Thank him for the power of God. Ẹ ká dúpẹ́ fún agbára Ọlọ́run. Thank him for the Spirit of God. Ẹ ká dúpẹ́ fún ìyanu Jésù yìí.
That will manifest in your life. Èyí tí ó di mímọ̀ nínú ayé rẹ̀. That will manifest in your home. Èyí tí ó di mímọ̀. That will manifest in every areas of your life. Èyí tí ó di mímọ̀ ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Let's thank him. Let's thank him. Let's thank him. Ẹ yin Ọlọ́run yìí. Thank you, Lord Jesus. In Jesus' name we pray. Láì lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Let's talk to God, the Lord God of heaven, to forgive all of our sins. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Ẹni máa Ísírẹ́lì dáríjì mí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. That Lord should forgive us all our sins. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Èyí tí ò ń jẹ́ kí n rí ògo rẹ nínú àdúrà yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ò ń jẹ́ kí àdúrà mi gbà. Gbogbo tí ò ń jẹ́ kí n rí ìyanu wọ Jésù. Ohun tí olùfisùn ń lò láti dá mi lẹ́jọ́. Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn. Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn fún torí tèmi o. Ẹ̀jẹ̀ rẹ kó ṣe tèmi fún mi ní ọdún yìí. Mo fẹ́ kí ẹ̀tọ́ mi kó bọ́ sí fún mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi mọ́. Mo fẹ́ kó ohun ọ̀tun kó kan ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi mọ́. Ọlọ́run lánàá kó gbàdúrà fún ẹ̀jẹ̀ Jésù lórí ayé rẹ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọ̀nà mi. Ẹ ká pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó bá a ṣínú ọdún yìí. Ẹ̀jẹ̀ Jésù fọhùn. Olúwa ṣàánú fún mi. Ẹ ká pe orúkọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì kó ṣàánú. Ẹni mọ́ Ísírẹ́lì kó ṣàánú. Olúwa ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Ayé mi jọ̀ọ́ ráàánú gbà. Ayé àwọn ìjọ ráàánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ á. Gbogbo ẹ̀tọ́ mi tó ti bọ́ á. Ọlọ́run ọ̀run wú jáde fún mi lónìí. Every of your blessing that been trapped down. Ní orúkọ Jésù, Olúwa wú jáde lónìí. Gbogbo ẹ̀tọ́ mi tí ayé gbẹ́sẹ̀ lé. Olúwa wú jáde lónìí. Ẹ̀tọ́ mi kó jáde fún mi. Ẹ̀tọ́ mi kó farahàn fún mi. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀wá. Gbogbo ẹ̀tọ́ mi tó ti bọ́ wá. Olúwa tó di mímọ̀ fún ayé mi. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀tọ́ tó bọ́ wá. Ní orúkọ Jésù kó di mímọ̀. Gbogbo ẹ̀tọ́ tó ayé ti gbẹ́sẹ̀ lé. Ní orúkọ Jésù, Olúwa gbà á. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀tọ́ yín kó jáde fún yín o. Ẹ̀tọ́ yín kó jáde fún yín o. Ẹ̀tọ́ yín kó jáde fún yín o. Ẹ̀tọ́ yín kó jáde fún yín. Ẹ̀tọ́ yín kó jáde fún yín. Orúkọ Jésù. Mashanto prendele mukapayaba. Masante rebo koshentelebo. Ẹ̀tọ́ yín kó jáde. Ẹ̀tọ́ yín kó jáde. Ẹ̀tọ́ yín kó jáde. Ó yá, gbàdúrà. Mashante rebo shatayabo. Matoto toriba kasataye. Borúkọ Jésù. Matate repato te rabateya. Rapatoto tolikabo. Orúkọ Jésù. Ẹ̀tọ́ yín kó jáde. Ẹ̀tọ́ yín kó jáde. Ikateri moshanta yebo. Materi makata. Mateteteteribo. Ẹ̀tọ́ yín kó jáde. Ní nana mashantalibo. Wateri mako shatalibo. Ẹ̀tọ́ yín kó jáde fún yín. Gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ wá jáde síta. Ó yá, kó fara, kó fara, kó fara. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbẹ́sẹ̀ lé lórí ọmọ, every of your right, everything that belongs to you. Liparosate, let it manifest now. Kó jáde síta. Àṣeyọrí kó jáde síta. Ògo kó fara, ògo kó fara, ògo kó fara, ògo kó fara, ògo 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 fara. Matane mato perepete. Matore batutetelia. Mashondo brendelebo. Mashante teriare. Nikateli masanto prendaye. Ó yá, kó fara, kó fara, kó fara. Ìbùkún Ọlọ́run kó fara. Ògo Olúwa kó fara. Masheterebo. Mata brando sutekelebo. Mate karabate. Na prendelebo shantaye. Matukatelia. Ògo fara.
In Jesus' name we pray. Orúkọ Jésù. Gbogbo ilẹ̀kùn tí mo dúró tí mo ti ń kàn. Every doors that you have been knocking all this while. Olúwa, jẹ́ kí ilẹ̀kùn àṣeyọrí ṣí fún mi. Gbogbo ilẹ̀kùn tí ayé mi ti ń kàn. Ask the Lord to open those doors for you. All those doors that you have been knocking all this while. Gbogbo ilẹ̀kùn tẹ́ ẹ̀ kàn na ẹ̀bẹ̀ yẹn, that your request, ilẹ̀kùn ni. That your request is the door. Ilẹ̀kùn ni. Ẹ pé orúkọ Jésù. Let those doors open for me. Olúwa, jẹ́ kí gbogbo ilẹ̀kùn tí mò ń kàn, tí ayé mi ń kàn yìí, kó ṣí fún mi. Ẹ kó orúkọ Jésù, màmá. Ilẹ̀kùn àṣeyọrí mi sílẹ̀ o. Ilẹ̀kùn ògo mi sílẹ̀. Let those doors open for you. Ẹ pé orúkọ Jésù. Let those doors open for your life. Ìwọ ilẹ̀kùn yìí, ẹ sílẹ̀ fún ayé mi. Can you lift your voice and begin to pray? Can you lift your voice and begin to call upon the Lord? Ẹ pe orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí, ó yá, sílẹ̀. Màṣántàtà mayele moko ṣàtàyẹ̀bò. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn ògo, ó yá, sílẹ̀ fún ayé mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Ọmọ náà kó lanu kó gbàdúrà. Màṣántà libo kọtàyẹ̀bò. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí, ó yá, sílẹ̀. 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 Ìwọ ilẹ̀kùn bùkún, ó yá, sílẹ̀. Ìwọ ilẹ̀kùn gbéga, sílẹ̀ fún ayé mi. Ìwọ ilẹ̀kùn, ṣí. Ask those doors to open for you. Olúwa kó ṣí ilẹ̀kùn yẹn fún yín. Every door that you have been knocking, italima ashade, I pray, let those doors open for you. Ìwọ ilẹ̀kùn yẹn kó ṣí o ní orúkọ Jésù. Kó ṣí fún ayé yín, kó ṣí fún ọ̀nà yín, kó ṣí fún iṣẹ́ yín. Ní orúkọ Jésù, kó ṣí. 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 Mo ṣàtàkà ní mo sàtè mo kàná ní mo kò ṣàǹtàyàbò. Ìwọ ilẹ̀kùn, ṣí fún ayé yín lónìí ní orúkọ Jésù. Let those doors open for you. Let those doors open for you in the name of Jesus. Let those doors open for your life. Ilẹ̀kùn yẹn kó ṣí. Ilẹ̀kùn yanu yín kó ṣí ní orúkọ Jésù. Kójú má ṣe tì yín, kí ayé má ṣe yọ̀ yín. Kí ojú má ṣe tì yín, kí ayé má ṣe yọ̀ yín. Kí ojú má ṣe tì yín. Ìrànlọ́wọ́ kó dé, kó dé fún ọ̀nà yín, kó dé fún ayé yín. Masodeba kó tani mo ṣá la prendewa. In the name of Jesus, let those doors open. Olúwa kó gbé lọ́wọ́ sókè. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Orúkọ Jésù. Gbogbo gbé pé kí lift up your head, O ye gate. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Àní ìwọ ẹnu ọ̀nà iṣẹ́ gidi, gbórí sókè, kó ṣí fún mi. Let the doors of great work, a good one, open for you. Ìwọ lẹ̀kùn àṣeyọrí, ṣí fún ilé mi lónìí, ṣí fún ọ̀nà mi. Ẹ gbé orí yín sókè. Ẹ gbé orí yín sókè. Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, gbogbo ètekéte, gbogbo ìmọ̀kímọ̀, ẹ gbé orí yín sókè. Gbogbo agbára tó fi ẹnu ọ̀nà tó dúró sẹ́nu ọ̀nà ìṣeré mi tí ò fẹ́ kí n kọjá mẹ́. Gbogbo alágbára tí ò fẹ́ kí n wọlé. All those, the strong man that stand before in front of your doors of life, of fulfillment. Gbogbo alágbára tó dúró sẹ́nu ọ̀nà that stands as hindrances. Itatayidebo shatayabo. For that not allow you to pass through. Gbogbo alágbára tó fẹnu ọ̀nà ṣeré tí ẹnu ọ̀nà àṣeyọrí mi tó dúró bẹ́ẹ̀ tí ò fẹ́ kí rí bẹ́ẹ̀ gbà kọjá. Olúwa dójú tì í. Olúwa dójú tì í. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yẹ̀yẹ́ rẹ̀. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Alágbára tó dúró sẹ́nu ọ̀nà àṣeyọrí mi o. Dàdàdàmà ó sàtà. The hindrances before that door that don't want that great thing to happen for you. Olúwa dójú tì agbára náà, dójú tì agbára náà, dójú tì agbára náà. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa dójú tì agbára náà. Olúwa, yẹ̀yẹ́ agbára náà. Yẹ̀yẹ́ ogun náà nú ayé mi lónìí ní orúkọ Jésù. Yẹ̀yẹ́ ogun náà nú ayé mi lónìí. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa dójú tì agbára yẹn.
Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, gbogbo agbára olùrìnà ní orúkọ Jésù. Gbogbo agbára tó fi àmúbọ́ ṣe ayé ẹni, gbogbo agbára tó fi ìtìjú ṣe ayé ẹni, gbogbo agbára tó fẹ́ kó rí káyé ẹni ṣe rere, Olúwa dójú tì agbára náà lórúkọ Jésù. Máa so tó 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 yẹ bọ̀, máa ta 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 yẹ bọ̀. Dójú tì agbára náà, dójú tì agbára náà, dójú tì agbára náà, dójú tì agbára náà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ hàn nínú ayé mi ò bàbá. Bàbá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ hàn nínú iṣẹ́ mi ò bàbá. Alágbára ni Ọlọ́run yìí. Olódùmarè ni olóhùn gbogbo lọ́wọ́, ẹni tó dá ayé àtọ̀run níṣẹ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ hàn lórí iṣẹ́ mi ò bá bàbá. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá mi ò, jẹ́ kọ́lá rẹ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Jẹ́ kọ́lá rẹ hàn lórí ayé àwọn èèyàn, lórí iṣẹ́ o, lórí ẹbí rẹ o. Ọlá Jésù kó farahàn sẹ́ o ní gbogbo ọ̀nà, lórí ayé rẹ ni, lórí iṣẹ́ rẹ o, lórí ọ̀nà rẹ ni. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bàbá o, jẹ́ kọ́lá rẹ hàn o lórí iṣẹ́ mi ò bá bàbá. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ hàn lórí iṣẹ́ mi ò bàbá. Nínú ọdún yìí, nínú oṣù yìí, ọlá Jésù kó farahàn sẹ́ lórí ayé yín, lórí ayé ọmọ, lórí ayé ọkọ, lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ni. Kábíyèsí, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, á jẹ́wọ́ agbára. Ó yá o, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, á jẹ́wọ́ agbára. Mo ní jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ o. Ọlọ́run ìyanu, á jẹ́wọ́ agbára. Kábíyèsí, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, á jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Ẹ porúkọ Jésù. Father, manifest your power. Fi agbára ẹ hàn lórí ọ̀rọ̀ mi. Ìwọ agbára tó dúró sẹ́nu ọ̀nà ìṣeré mi, ìwọ ipá tó ní kò ṣeé ṣe, pé àti bímọ pé kò ṣeé ṣe fún mi, alágbára tó sọ pé ìrànlọ́wọ́ ò ní jáde fún ayé, Olúwa mú kúrò lójú ọ̀nà. Remember, this is first month in the year, and that first month, in about 2 days now, or 3 days or 4 days now, you'll be saying February. Ọjọ́ ń lọ. That is, it's now, next month is February. So about 3 days or 4 days now is going to be February.
And before you know, it's going to be March again. Ẹ kú orúkọ Jésù. Olúwa, mú alágbára tó dúró sójú ọ̀nà rẹ̀ ṣe rere mi kúrò. Ire tó fẹ́ fún mi jó tẹ̀ mí lọ́wọ́. Ayọ̀ tó fẹ́ fún mi jó tẹ̀ mí lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ire tó fẹ́ fún ọ yẹn. Ire tó fẹ́ fún ọ yẹn. Ẹ pé orúkọ Jésù kó tẹ̀ wá lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run. Ire Olúwa tẹ̀ mí lọ́wọ́. Ayọ̀ mi kó wá. Ayọ̀ mi kó wá. Ẹ pé orúkọ Jésù. Ire Ọlọ́run kó tẹ̀ mí lọ́wọ́. Ire Ọlọ́run yẹn kó tẹ̀ wá lọ́wọ́. Ire Ọlọ́run kó tẹ̀, that blessing of God. Inanama shandaya. Ire Ọlọ́run yẹn kó tẹ̀ yín lọ́wọ́. Ní orúkọ Jésù. Ire Olúwa kó tẹ̀ yín lọ́wọ́. Ire Olúwa kó tẹ̀ yín lọ́wọ́. Nínú ọdún yìí ni. Ire Olúwa kó tẹ̀ yín lọ́wọ́. Ní orúkọ Jésù. Nínú oṣù yìí ni. Ire Olúwa kó tẹ̀ yín lọ́wọ́. Ní orúkọ Jésù. Ìbéèrè yín kó tẹ̀ yín lọ́wọ́. Ní orúkọ Jésù. Ìbéèrè yín kó tẹ̀ yín lọ́wọ́. Let your request, let your life receive it. Ẹ gbà lónìí. Ẹ gba ìrànlọ́wọ́ yẹn. Ẹ gba ìrànlọ́wọ́ yẹn. Ẹ gba ìrànlọ́wọ́ yẹn. Ní orúkọ Jésù. Ẹ rí ìrànlọ́wọ́ yẹn gbà. Ní orúkọ Jésù. Ẹ rí gbà. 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 Olúwa kó fún yín. Ìrànlọ́wọ́ yẹn, Olúwa kó fún yín. Ìrànlọ́wọ́ yẹn, Olúwa kó fún yín. Ìrànlọ́wọ́ yẹn, Olúwa kó fún yín. Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ yẹn, Olúwa kó fún yín. Ní orúkọ Jésù. Olúwa nu gbogbo omijé nù. Every tears, Father, wipe it off. Every tears, wipe it off. Every tears, wipe it off. Every tears. Ní orúkọ Jésù. Gbogbo ẹkún yẹn, kọ́lọ́run kó nu omijé yẹn. Kó Olúwa kó nu omijé yín nù. Olúwa nu omijé nù. Omijé gbogbo, Olúwa nù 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 nù. Omijé gbogbo ní orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó nu gbogbo omijé nù. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká pe orúkọ Jésù. Let God of Israel redeem you from all your battles. Olúwa, gbà mí lọ́wọ́ ìjà mi. Ẹlòmíì àti kékeré ló ti ń jàjà wá. No more battles anymore. Ìjà mi, ogun mi dá dúró lónìí. Dáwọ́ dúró lónìí. Dáwọ́ dúró lónìí. Ogun ayé mi dáwọ́ dúró lónìí. Let my battle comes to an end. Ogun ayé mi dáwọ́ dúró lónìí. Ní orúkọ Jésù, dáwọ́ dúró lónìí. Olúwa, let my battle comes to an end. Ẹ pe orúkọ Jésù. Ogun ayé mi dáwọ́ dúró lónìí. Ẹ gbàdúrà. Ogun tí ń jà ayé ẹni kó dáwọ́ dúró. Ní orúkọ Jésù. Màṣántà táyàbọ̀. Ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ogun ayé kó jáde, kó jáde, kó jáde. Ogun ayé kó jáde ní orúkọ Jésù. Ogun àrọ́bí yẹn kó jáde ní orúkọ Jésù. Ogun ayé kó jáde ní orúkọ Jésù. Kó jáde, kó jáde, kó jáde, kó jáde ní orúkọ Jésù. Kó jáde ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi nígbà alákòókò. Remember, we are coming back to 12:30. Today is Wednesday. 12:31 again. Around 12:31. Around 12:31. Àlàáfíà. Oh, àlàáfíà. Àlàáfíà. Oh, àlàáfíà. Àlàáfíà lèmi ó fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Àmì àlàáfíà. Hallelujah. Àlàáfíà. Ó àlàáfíà. Ọwọ́ rẹ̀ dà. Àlàáfíà. Ó àlàáfíà. Àlàáfíà lèmi ó fi lò gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà. Ó yá, sọ fún Ọlọ́run.
Mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọ̀nà mi là lónìí. Ìwọ òjò àánú rọ̀ sórí ayé mi, rọ̀ sórí iṣẹ́ mi látòní lọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ òjò àánú rọ̀ sórí mi sẹ́. Ẹ pe orúkọ Jésù. Làyìlìmà asadalima alia bòtó brando tikẹ́tì ní masanda. Ẹ pe orúkọ ìwọ òjò àánú rọ̀ sẹ́ sórí iṣẹ́ mi gbogbo. Ìwọ òjò ògo rọ̀ lórí ayé mi lónìí. Ó yá yá, gbogbo ẹ̀tọ́ tó bá wá jáde, fìyanu bàbá masando bẹ̀rẹ̀tàtẹ̀, fìyanu àánú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Òjò àánú kó rọ̀ sórí yín, òjò àánú kó rọ̀ sórí iṣẹ́ yín, òjò àánú kó rọ̀ sórí ilé yín ní orúkọ Jésù. Kó rọ̀ sórí ayé ọmọ yín ní orúkọ Jésù. Kó rọ̀ sórí iṣẹ́ yín látòní lọ. Ìwọ òjò àánú rọ̀, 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 rọ̀ láti sísí lọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká get your request before the Lord. Bẹ́ẹ̀ kẹ́ mú ẹ̀bẹ̀ yín. I will not going to take much of our time. Remember, we are coming back by 12:30, 12:30 and 12:31. Ẹ ká porúkọ Jésù. Olúwa, ẹ̀bẹ̀ mi rè níwájú rẹ̀. Lord, ṣàánú fún mi. Ẹ kàn sọ fún Ọlọ́run, Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rè níwájú ẹ, ṣàánú fún mi. Ẹ kò porúkọ Jésù dára pé wọ Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rè níwájú ẹ, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi lórí ẹ̀bẹ̀ yìí. Ẹ̀bẹ̀ mi rè níwájú ìwọ Ọlọ́run. Olúwa, ẹ̀bẹ̀ wa rè níwájú. This is our request before you, God. Jẹ́ kí àánú fọhùn lórí ẹ̀. Jẹ́ tí àánú bá fọhùn, agbára tó ń di ọ lọ́wọ́, tí ń di ayé ẹ lọ́wọ́ lórí ẹ̀bẹ̀ yẹn yóò kúrò. Tí àánú bá fọhùn, olùgbèjà yóò dìde. Ẹ pe orúkọ Jésù. Àánú ni mò ń fẹ́. Àánú ni mò ń fẹ́ lórí ẹ̀bẹ̀ yìí o. Àánú ni mò ń fẹ́ lórí ẹ̀bẹ̀ yìí o. Is the mercy of you, God, that I need over this request. Àánú ni mò ń fẹ́, Ọlọ́run alààyè. Is the mercy of you, O God, I need over your request. Àánú là ń fẹ́ lórí ẹ̀bẹ̀ yìí. Ìwọ lẹ̀kùn ṣí, ìwọ lẹ̀kùn ṣí, ìwọ lẹ̀kùn ṣí, ìwọ lẹ̀kùn ńlá ṣí. Let those doors open for you over your request. Ilẹ̀kùn yẹn kó ṣí lórí ẹ̀bẹ̀ yìí. Upon this request, ẹ rà àánú lágbà, ẹ rà àánú gbà, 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 ẹ rà àánú gbà ní orúkọ Jésù. Upon that your request, àánú kó jáde, àánú kó fọhùn. Let it manifest you. Kó jáde. Ẹ̀yin tẹ̀ ń wọ́mọ, ẹ̀yin tẹ̀ ń wọ́kọ̀, ẹ̀yin tẹ̀ ń wálé, ẹ̀yin tẹ̀ ń wáṣẹ́, ẹ̀yin tẹ̀ ń wáwé ìgbélú, ohunkóhun tó bá jẹ́, ẹ̀yin tẹ̀ fẹ́ rìnrìn àjò, ní orúkọ Jésù, ó yá kó ṣí ọ̀nà là, ọ̀nà là, ọ̀nà là. Ẹ̀yin tẹ̀ ń béèrè fún ìwòsàn ní o, that you are praying for your healing, your deliverance, for fulfilment, ó yá kó jáde, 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 jáde in the name of Jesus. Let that request before the Lord. Kí ẹ̀bẹ̀ yín kó fara ní orúkọ Jésù, kó fara. Ó ní ọwọ́ Ọlọ́run ló wà. Ó ní kò sẹ́ni tó ń ró kó ń gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún àpé tíyẹn bá tiẹ̀ pariwo, tíyẹn ṣe gbogbo ẹ̀, ọ̀run ló ń fún yàn. Ṣùgbọ́n ẹni tó máa ń béèrè náà máa rí gbà. Kò dúró síbẹ̀. Ó ní kò sẹ́ni tó ró kó ń gbà ó mi kò ṣe pé Ọlọ́run fi fún. Bẹ́ẹ̀ ni ó sọ, ẹni tó tún béèrè, ó tún máa ń rí gbà. Ọlọ́run á béèrè lórí ẹ̀bẹ̀ yìí. This our request, O God. Ẹ̀bẹ̀ wa rèé, ẹ̀bẹ̀ àwọn èèyàn yìí rèé. Ilẹ̀kùn kò ṣí sílẹ̀. Ẹni tó lò gbé dìde. Ọba ní ìjòyè ní gbé dìde. Ẹni tí wàá lò gbé dìde. Ẹni tó máa lò gbé dìde láti jẹ́ kí kíní yẹn wá sí ìmúṣẹ, gbé dìde. Gbé ọkọ dé, gbé adé. Ẹni tó máa lò léde yẹn, gbé dìde. Ẹni tí wàá lọ́run ó lò gbé dìde. Ó yá, gbé dìde, gbé dìde, gbé dìde, gbé dìde, gbé dìde. Ẹni tó fi iṣẹ́, ẹni tó ní fi iṣẹ́ ìran gbé dìde, mú wá. Gbogbo agbá tó ṣe mọ́lẹ̀, ẹ kú lójú ọ̀nà. Gbogbo ibi tí ẹ rìn sí tí ó fi ṣẹlẹ̀, Olúwa kó darí yín lónìí. Àìlè máa ṣáìdà. Gbogbo ibi tí ẹ máa rìn sí Ìgbà míì tí èèyàn bá gbàdúrà, mo believe ní pé èèyàn gbàdúrà kégbé èèyàn gbígbèsè o. Èmi ò believe pé kéèyàn kan gbàdúrà kó jókòó tẹ̀tẹ̀rẹ̀ pé Olúwa sọ pé wọ́n á ṣe tó wò ó tí o kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ o. Ìgbésẹ̀, what can I do? Kí mo lè ṣe? Ẹ pé ìran Ọlọ́run lọ́wọ́, ìgbésẹ̀ ni. But ìgbà míì wà, o gbọdọ̀ gbé nǹkan kan, èèyàn á jókòó, because Olúwa ló fẹ́ ṣiṣẹ́, Olúwa bó ṣe máa ṣe. Ọ̀rọ̀ míì wà bí òun bó ṣe máa ṣe. Ìgbà míì wà yẹn láti gbé ìgbésẹ̀. You do this, you need to make it possible. Ní orúkọ ọ̀run kó fa ìgbà yìí that Jehovah God to make it possible. No deny over your request anymore. Mo pè jáde kó farahàn. A pè jáde kó farahàn. Ní orúkọ Jésù, kó jáde síta. Gbogbo ẹni tọ́lọ́run fẹ́ lò fún ìyanu yẹn, Olúwa wá wọn rí. Olúwa fọwọ́ tọ́ wọn lókun àyà. Gbogbo ẹni tó Olúwa fẹ́ lò fún ìyanu yẹn. Alia sailimo ó sàdá kanama ó sàtẹ́lìmọ̀ tẹ́líà lògẹ́ndèlèmọ̀ kó sàtẹ́lìmọ̀ ṣàdélìmọ̀ kó pẹ̀rẹ́pẹ̀tẹ́tẹ̀ liprando tirima ó sàtẹ́ màlímà alámàgúsàtẹ́lìmọ̀ kó sàtì. Ní orúkọ Jésù, kó jáde fún yín, kó di mímọ̀ fún ayé yín. Ojú ò ní tì í lórí ẹ̀. In Jesus' name we pray. Get that oil. Ẹ sọ fún Ọlọ́run, òróró mi rèé, òróró mi ìjó gba agbára, agbára jíǹde kó bà lé òróró yìí. Gbogbo ìgbà tí bá ti lò ó, Olúwa, jẹ́ kí n rí ìyanu, jẹ́ kí n rí ògo ẹwà rẹ. Anytime you apply it, see the miracle of God. See the power of God. Anytime you apply this oil, see the power of God. Ẹ rí ìyanu Ọlọ́run. Ẹ rí ògo Ọlọ́run. Ẹ rí ẹwà Ọlọ́run. Kó já gbogbo èdè gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. I hope you are waiting. This oil is not yet to be applied. Except if you use it already, don't worry. Kò bá nǹkan jẹ́. But mo rò pé ní ká gbàdúrà síta kó tó di lílò. Gbàtà bá parí àdúrà ní kó di lílò. But if you have already used it, don't worry. Ah, ah, mi mọ mo ti lọ lò. Oh my God. Báwo ṣe? Don't worry yourself. Ọlọ́run ò fi hàn sínú ìgbèkùn. Ah, ṣé màá tún wá lọ bẹ̀rẹ̀ láti báyìí? Kò ní tí ò ní rí bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mọ Ísírẹ́lì kò ń fi hàn sínú ìgbèkùn. Inú òmìnira ni. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo lérò pé ẹnìkan náà ló sọ pé tá bá gbàdúrà pé ká yíra fún un, pé Olúwa ní ká yíra. So kò cost anything. I see never cost anything just to move for the Lord. Say two times or whatever that Holy Spirit lead you. If you want to more than two, just do it. Hallelujah. Praise the Lord. So ẹ jẹ́ ká gbàdúrà sómi ẹ. Ẹ jẹ́ ká gbàdúrà sómi ẹ. Now remember, today is Wednesday, and that water must be used today. No, not today, this week. Ẹ jẹ́ ká lo omi ẹ lónìí ní. Why am I saying lónìí? Kí ni wọ́n sọ pé lónìí? Is there anything about lónìí ni? And you use that water. You use that water to, ah, why am I saying today? Use it this week. I just that today is upon my mouth. Why? Hallelujah. Praise the Lord. Praise the Lord. Ògo Olúwa kó farahàn. Psalm 57. Psalm 57. I want you to use it to pray, not just to read it alone. Hallelujah. To pray. The power is the when you meditate on it. Sometimes we do read, is meditating, to meditate on the word of God. Not just only read, you meditate, you think about it. The meditation, when you are meditating on it, it brings faith to you. Yóò mú ìgbàgbọ́ wá as that the Lord is merciful. Be merciful unto me, O God, be merciful unto me. For my soul trusted in thee, yea, in the shadow of thy wings I will make my refuge until this calamity be overpass. Màá sásùn rẹ̀ tí ìjì yóò fi fẹ́ lọ, ìjì náà kò fẹ́ dànù. Káyé yẹn má ṣe rí ìjì yẹn mọ́. He said, I will cry unto God the Most High, that performing all things for me. Màá ké pe ẹni tó máa ń ṣe fún mi. That ẹni tó tí ó ṣe fún ọ, that performing all things for me. He shall send help from heaven.
Olúwa yóò ràn ìrànlọ́wọ́ wá sí ayé yín to save you from the reproach, láti gbà yín lọ́wọ́ ẹ̀gàn that want to swallow you up. Selah. God shall send forth his mercies and truth. Ọlọ́run yóò rán àánú rẹ̀ jáde. He said, "My soul is among lions and lie even among them that have set on fire, even among the sons of men, with their teeth as spears, as arrows, and their tongues as sharp as sword." Be thou exalted. Olúwa di gbígbé ga nú ayé mi. Ẹ ti gba Ọlọ́run gbọ́. Olúwa kó wá di gbígbé ga nú ayé yín. O God, above the heaven, let thy glory be above the earth. So they have prepared a net, they have prepared a net for my step, for my soul is bowed down. They have dig a pit for me into the midst whereof they fall into their self. Pé kí ọ̀tá rẹ kó ṣubú sínú ibẹ̀. He say, "My heart is fixed, O God, my heart is fixed. I will sing and give praise. Awake, O my glory, awake in the sanctuary and earth. I myself will awake early. I will sing, I will praise thee, O God, among the people, and I will sing unto thee among the nations. For thy mercy is great unto heaven, and the truth on the truth the clouds. Be thou exalted above the heaven, and let thy glory be above the earth." Mo gbàdúrà sí omi yìí, ìwọ Ọlọ́run Ísírẹ́lì. Gbogbo èèyàn tó lò ó, jẹ́ wọ́n rí ìyanu. Jẹ́ kí aláìsàn sàn. Jẹ́ kí aláìsàn sàn. Jẹ́ kí gba ìmúláradá. Jẹ́ kí gba ìwòsàn. Jẹ́ kí ìwòsàn kó dé bá ayé wọn. Omi yìí dọwọ́ rẹ, Lord, minister life to this water. As you apply it today, bá ṣe gbogbo tó ń bẹnu àgọ́ ara kó flush it out tí ó lòdì, kó o mú kí kó kínú rẹ̀ gba ọmọ, kó o mú kó o bí ọmọ alábìyè. As you drink it, as you whatever you use it for, kí àánú Ọlọ́run kó tẹ̀lé. Let the glory of God follow. Let the power of God manifest over this. Ìyanu kó ṣẹlẹ̀. Ògo Olúwa kó bú jáde mẹ́. Ní orúkọ bá ti lómi, ẹ rí ògo Olúwa, ẹ rí ẹwà Ọlọ́run. Experience the glory of God. Experience the power of God. Kójú má ṣe tì yín. Kí Ọlọ́run kó gbórí yín sókè. Kí ayé má ṣe yọ̀ yín. Ẹ lọ ṣe rere o. Àdúrà yín kó gbà. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó pọ̀tá lẹ́nu mọ́. Nínú àdúrà yìí, ó yẹ rí tiyín mú. Ẹ rí tiyín ṣe ń bẹ̀. Ní orúkọ ojú gbàgbọ́ ò ní tì yín. Ayé ò ní béèrè pé Ọlọ́run yín dà. Ẹ rí oore nínú àdúrà yìí o. Ẹ rí ògo Olúwa nínú àdúrà yìí o. Ẹ lẹ́nu ọpẹ́ nínú àdúrà yìí o. Nínú àdúrà yìí ẹ rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo tẹ́ ń fẹ́ ìrànlọ́wọ́, Olúwa yóò ṣe fún yín. Olúwa yóò ṣàánú fún yín. Olúwa yóò ṣàánú fún ayé yín. Olúwa yóò ṣàánú fún ọ̀nà yín. Ayé yín kó rà àánú gbà. Ẹ rí ọwọ́ Olúwa. Ẹ sì rí àánú rẹ̀. Ẹ padà pẹ̀lú ẹ̀rí gbogbo èèyàn tó wọnú àdúrà yìí. Olúwa ṣe bẹ́ẹ̀. Lord, gbogbo àwọn tó ló máa níwèé ìgbélùú, Olúwa fún wọn. Those that you have said that they're going to have their papers, Lord, do it, O God. Àwọn tó ní máa bímọ ká bímọ. Àwọn tó máa lọ́kọ kọ́ lọ́kọ. Àwọn tó fẹ́ níṣẹ́ kọ́ níṣẹ́. Gbogbo tó ń fẹ́, Olúwa ṣe. Olúwa kó yà yín lẹ́nu. Wà agbára ìdíwọ́ àti ìdènà. A bá ọ wí ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Wo ogun ìdílé. Olúwa bá ọ wí. Ẹ rí àánú gbà ọ. Ẹ padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Brethren, just put in mind that the prayer continue tonight by God's grace. Lọ́pọ̀ Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. As you put your faith in it, we experience God's power. It's faith that connects us to our blessing without a doubt in your heart. He said, if you have a faith like a little mustard seed, don't worry, there's no disappointment for you. Kò sí ìtìjú fún ọ, kò sí ẹ̀gàn fún ayé rẹ. Ẹ rí ìyanu yóò dandan that this miracle will man, except you don't believe God for it. Once your faith is in God over your request, you will see a great result in your life. Thank you for being here. I know that Lord Jehovah God will bless you. And thank you for those that being a blessing. I pray that Lord Jehovah God will bless you and favor you. Even though I don't say thank you to you, heaven say thank you to you. That Lord Jehovah God will bless your work and increase you and multiply you. Anayamashantaye Talimorosata.
Receive the blessing of God in the name of Jesus. In Jesus' name we pray. Amen. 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 See you tonight by God's grace by 12:30 to 1. God bless you. Bye bye.